Irú ẹ̀ṣẹ̀ wo gan-an la fẹ́ẹ́ sọ pé gbajúgbajà òṣèré yìí ṣe nígbà tó wà láyé? Ó kojú ìnira, ó tún kú tán, wọ́n fojú òkú ẹ̀ rí nǹkan. Àfi kẹlẹ́dàá yọ́nú sí àwọn ọmọ wọ̀nyí, àwọn ọmọ tó fi sáyé, kí ó pa ọ̀nà àti ilé wọn mọ́. Àwọn ìṣẹ̀lẹ̀ oríṣiríṣiì tó ṣẹlẹ̀ sí Bùnmi Akinnaanu nígbà ayé ẹ̀ àti lẹ́yìn ikú ẹ̀ jẹ́yìí tó kọni lóminú púpọ̀. Ikọ̀ ìròyìn wa Rẹ̀mí Elégbèdé mú àbọ̀ ìròyìn wá, ẹ farabalẹ̀ láti gbọ́ ọ.
Epo ń baṣù ṣọ̀tá lọ́jọ́ tí ọyẹ́ mú, àwọn ìràwé ń fìbínú gbọ̀n wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ lọ́jọ́ ìjì ń jà, omi ń bọ́ lójú wúńdíá níjọ́ akíkanjú lọ. Ó bá ní lọ́kàn jẹ́ àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ níbi tí wọ́n ti ń gbé Bùnmi Akinnaanu tọ́pọ̀ èèyàn mọ̀ sí Omijé Ojú Mi sínú sàréè. Láti ìgbà tó ti kú ní omijé ẹkún kò dáwọ́ dúró, ó tún wọ káalẹ̀ sùn tomijé-tomijé. Àmọ́ ìdàrúdàpọ̀ tó wáyé yìí, kí ni ohun tó fà á gan-an ní pàtó? Mọ̀lẹ́bí ọkọ ń bínú, mọ̀lẹ́bí olóògbé fara ya, àwọn ọmọ ń gbomi lójú pòròpòrò, bẹ́ẹ̀ ni àwọn olólùfẹ́ pàápàá ń kọminú. Ètò ìsìnkú tóhun tó dà bíi ẹni tí wọ́n ń ṣe eré orí ìtàgé tí wọ́n ń ya sinimá. Ó mà ṣe o, ikú dọ̀rọ̀. Bùnmi Akinnaanu Omijé Ojú Mi kojú wàhálà nígbà tó wà láyé. Ó jẹ ìrora títí títí lórí àárẹ̀ títí tó fi mímìí ìkẹyìn. Ó tún tó àsìkò tí yóò sùn kó fẹ̀dọ̀ lórí òróǹro nínú ikú. Ìjàngbọ̀n tún bẹ́ sílẹ̀, kálukú ń bínú. Wọn ò tiẹ̀ ro tẹni tó kú tó jẹ́ tó yẹ kí wọ́n jẹ́ kó lọ́ọ́ sinmi. Ìjà lọ́tùn-ún lósì ló tún ń wáyé, ṣùgbọ́n bírú èyí bá wáyé, ó gbọ́dọ̀ nídìí kan pàtó torí ẹkún ló ń bákún wá. Àwọn olórin ẹ̀mí tí wọ́n dúró tán lákòókò tó wà lórí àkéte àìsàn, wọ́n gbìyànjú, wọ́n sa gbogbo ipá wọn láti rí i wípé Omijé Ojú Mi gba ìwòsàn, ó sì dìde lórí àkéte àárẹ̀ náà. Ṣùgbọ́n kí la fẹ́ẹ́ ṣe? Torí pé àìsàn là ń rí wò, ẹnìkan kì í rí tọlọ́jọ́ ṣe. Kí ló wáá dé tó wáá kú tán tó pẹ̀yìndà tí àbàtà wọn ta kété bí ẹni tí ò bódò tán? Kí ló fa aáwọ̀ láàrin àwọn tó ti gbìyànjú tó sáré sókè sódò nígbà tí ìṣòro wà, tólóògbé wàá kú tán tí wàhálà wàá bẹ́ sílẹ̀? Àbí ọkọ tó dìde lọ́sàn-án gan táwọn mọ̀lẹ́bí ọkọ ń sọ pé àwọn fẹ́ràn àwọn ọmọ tólóògbé dà sílẹ̀, níbo lọkọ ọ̀hún wà látìgbà tólóògbé ti wà lórí àkéte àìsàn? Ìgbà tó ti ń kópa tó ń ṣe àdágbé àdáfà, níbo làwọn mọ̀lẹ́bí ọkọ wà? Ọkọ gan fúnra rẹ̀ tó fojú hàn báyìí, níbo ló wà? Mọ̀lẹ́bí tó ń fapá jánu, kí ni ipa tí wọ́n kó nígbà tólóògbé wà lórí àìsàn? Ìgbésẹ̀ wo ni wọ́n gbé kó tóó di pé ó mímìí ìkẹyìn? Ṣé wọ́n lọ́wọ́ nínú akitiyan láti rí i wípé Omijé Ojú Mi gba ìwòsàn ó sì fẹsẹ̀ ara rẹ̀ rìn? Bọ́rọ̀ bá ti ṣẹlẹ̀, oríṣiríṣiì àṣírí ló máa jẹ jáde. Lára àwọn àṣírí ọ̀hún lohun tá a fẹ́ẹ́ tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ yìí lórí ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí. Kí ló fa yánpọnyánrin tó wáyé níbi ètò ìsìnkú òǹkọrin ẹ̀mí Bùnmi Akinnaanu Omijé Ojú Mi? Ní ọjọ́ tí gbajúmọ̀ akọrin ẹ̀mí Bùnmi Akinnaanu tọ́pọ̀ èèyàn mọ̀ sí Omijé Ojú Mi mí èémí ìkẹyìn tí ìròyìn ikú rẹ̀ sì jáde, da omi tútù sí ọkàn àwọn olólùfẹ́ rẹ̀ káàkiri àgbáyé. Ó fa ìbànújẹ́, ìdoríkodò àti ẹkún ńlá fáwọn tí wọ́n jẹ́ akẹgbẹ́ rẹ̀ lágbọ́nrin orin ẹ̀mí kíkọ. Ọ̀pọ̀ àwọn olólùfẹ́ ẹ̀ káàkiri àgbáyé ni wọ́n banújẹ́ lórí ìròyìn ikú ẹ̀ yìí. Kò lóǹkà àwọn òjíṣẹ́ Ọlọ́run ní wọ́n bọkàn jẹ́ tí wọ́n bara jẹ́, àmọ́ tí wọ́n padà gba kámú wípé alápàdúpẹ́ lọ́lọ́run. Ìrètí ọ̀pọ̀ ni pé ipa kékeré kọ́ ni àwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n jẹ́ akọrin ẹ̀mí yìí kó Nínú akitiyan láti rí i pé olórin ẹ̀mí yìí wà láàyè, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ akọrin ẹ̀mí yìí ni wọ́n sakitimapa tí wọ́n gbìyànjú, àti ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run àtàwọn èèyàn ńláńlá ni wọ́n dìde láti rí i wípé òǹkọrin ẹ̀mí náà jàjàbọ́ lọ́wọ́ àìsàn tó ń bá a fínra. Àmọ́ àìsàn là ń rí wò, ẹnìkan ò lè rí tọlọ́jọ́ wò. Kété lẹ́yìn tí ìròyìn ikú ẹ̀ jáde, oríṣiríṣiì àwọn akẹgbẹ́ rẹ̀ lóníranran ni wọ́n jáde síta láti wáá kẹ́dùn ìpapòdà ẹni wọn tó relé, tí wọ́n sì ń ṣàpèjúwe ẹ̀ gẹ́gẹ́ bíi èèyàn àtàtà, oníwà pẹ̀lẹ́, oníwà ìrẹ̀lẹ̀ àti akíkanjú òǹkọrin ẹ̀mí tọ́lọ́run ń lò gidigidi. Lára àwọn tó jáde síta láti wáá kìlọ̀ fáwọn èèyàn wípé kí wọ́n yéé gbéròyìn pòyẹnu nípa ikú arábìnrin náà àti wípé kí kálukú ṣọ́ra lórí ìgbésẹ̀ tó máa gbé, òun ní gbajúgbajà olórin kan Michael Akínọlá, tọ́pọ̀ èèyàn mọ̀ sí Aláyọ̀ Singer. Ó sọ̀rọ̀ ilẹ̀kùn lórí ohun tó ṣokùnfà ikú Bùnmi Akinnaanu pẹ̀lú ìrètí pé bí ètò ìsìnkú rẹ̀ bá ṣe fẹ́ẹ́ lọ sí, àwọn á fi sáráyé gbọ́. Bẹ́ẹ̀ kúkú mọ̀ pé kò tí ì pẹ́ púpọ̀ síra wọn tí ọ̀kan lára àwọn gbajúmọ̀ òṣèré lágbo eré tíátà, ìyẹn Allwell Adémọ́lá, jáde láyé ní ti ikú Bùnmi Akinnaanu Adéoyè tọ́pọ̀ èèyàn mọ̀ sí Omijé Ojú Mi yìí náà ṣẹlẹ̀. Ipa ribiribi làwọn eléré orí ìtàgé kó nínú ètò ìsìnkú Allwell Adémọ́lá, táwọn mọ̀lẹ́bí Adémọ́lá pàápàá sì ń gbóríyìn fún wọn. Àmọ́ kí lohun tó ṣẹlẹ̀ tó fi di wípé àwọn tí wọ́n jẹ́ olórin ẹ̀mí ta kété sẹ́yìn, wọ́n káwọ́ pẹ̀yìn, wọ́n dágunlá sí ètò ìsìnkú akẹgbẹ́ wọn tí wọ́n ròyìn gẹ́gẹ́ bíi oníwà pẹ̀lẹ́ tó fara máwọn èèyàn tó sì báwọn èèyàn ṣe púpọ̀? Ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni wọ́n fi àtẹ̀jáde kan síta lórí bí ètò ìsìnkú Bùnmi Akinnaanu yóò ṣe lọ. Àmọ́ lẹ́yìn-ọ̀-rẹyìn ọ̀rọ̀ yí padà, wọ́n ní ètò ìsìnkú náà ti kúrò lọ́jọ́ tó fi sí títí di ìgbà tí wọn yóò kéde rẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ò tètè mọ ohun tó ń lọ lábẹ́nú, àmọ́ ṣá lẹ́yìn-ọ̀-rẹyìn pẹ̀lú gbogbo akitiyan táwọn olórin ẹ̀mí yìí ṣe àtàwọn míì, ọ̀fọ́n tọ̀ sí gbẹ̀gìrì láàrin ẹbí olóògbé àtàwọn akọrin ẹ̀mí, kálukú bá kẹ́kọ̀ọ́ rẹ̀ dání. Àwọn akẹgbẹ́ Omijé Ojú Mi ló ti kọ́kọ́ kéde ètò ìsìnkú rẹ̀ pé yóò wáyé láàrin ogúnjọ́ oṣù kínní káwọn mọ̀lẹ́bí olóògbé náà tóó ní a kì í kéré nídìí nǹkan ẹni, tí wọ́n sì yí i padà nígbà náà. Tẹ́ ẹ̀ bá gbàgbé, olórin ẹ̀mí mìíràn Aláyọ̀ Melody Singer ló kọ́kọ́ kéde ìlànà ètò ìsìnkú náà pé yóò bẹ̀rẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun ogúnjọ́ oṣù kínní ọdún 2026 yìí. Kò pẹ́ sígbà náà ni ẹnìkan tó pe ara rẹ̀ ní Lánrẹ Alèwílèṣe, tóun náà jẹ́ akẹgbẹ́ Omijé Ojú Mi, tún kéde pé ẹbí olóògbé ti fagi lé ìkéde ìṣáájú fún ìdí kan tàbí kejì. Kí gan-an ló fa èdè-àìyedè láàrin ẹbí Omijé Ojú Mi àti àwọn akọrin ẹ̀mí tó fi di wípé wọ́n wọ́gi lé ètò ìsìnkú kan, ètò ìsìnkú mìíràn tún wáyé? Ọkùnrin kan, Èrètán Olúṣọlá Olúfẹ́mi, tíyàwó ẹ̀ jẹ́ ọmọ ìyá àti bàbá kan náà pẹ̀lú olóògbé Omijé Ojú Mi, ló ṣàlàyé lórúkọ ẹbí náà ohun tó wáyé gan-an. Ó ní, "Èmi jẹ́ bíi àná sí Sista Bùnmi Akinnaanu, ìyàwó mi ni wọ́n bí tẹ̀lé. Lóòótọ́ ni ẹbí yìí yí ọjọ́ ìsìnkú padà torí pé Sista Bùnmi kú lọ́jọ́ Ìṣẹ́gun. Nígbà tí yóò fi di Ọjọ́bọ̀ la ti rí ìwé nípa bí wọ́n ṣe fẹ́ẹ́ sin òkú rẹ̀. Èyí ló fà á tí mo fi pe ìyàwó mi lórí ẹ̀. Ó lóun ò mọ nǹkan kan nípa ẹ̀. Ìgbà tí mo pe ẹ̀gbọ́n Sista Bùnmi tó jẹ́ àna àgbà fún mi, ìyẹn Ọ̀gbẹ́ni Wálé Akinnaanu, wọ́n sọ fún mi pé lóòótọ́ làwọn wà níbi tí wọ́n ti mú ọjọ́ ìsìnkú àkọ́kọ́, àwọn sì gbà bẹ́ẹ̀ nítorí ipò táwọn wà nígbà náà àwọn kò tiẹ̀ mọ nǹkan kan nítorí àbúrò lẹni tó jẹ́ olóògbé náà jẹ́ sáwọn, gbogbo ẹ̀ sì dàrú máwọn lójú, ọkàn àwọn pòrúurú. Èrètán ní òun sọ fún ẹ̀gbọ́n olóògbé náà pé kò yẹ kó rí bẹ́ẹ̀ o, àwọn ní láti gbọ́ láti ọ̀dọ̀ àwọn ẹbí olóògbé náà káwọn náà sì ṣèpàdé tiwọn. Èyí ló fà á tí Wálé Akinnaanu sọ fáwọn akẹgbẹ́ Omijé Ojú Mi pé kí wọ́n ṣe sùúrù ná, kí wọ́n má tí ì jẹ́ kí ètò ìsìnkú náà wáyé. Nígbà tó sọ fún wọn, níṣẹ́ ni wọ́n bínú, wọ́n ní àwọn ti ra pósí, àwọn sì ti ra aṣọ funfun táwọn èèyàn yóò wọ̀.
Àwọn sì ti sanwó síbi tí ètò ìsìnkú náà yóò ti wáyé. Èyí lohun tí arákùnrin tó jẹ́ àna, ìyẹn Olúṣọlá Ẹ̀rẹ̀tàn Olúṣọlá sọ. Ó tẹ̀síwájú pé nígbà tóun gbọ́rọ̀ yìí, ohun tó wá sóun lọ́kàn ni wípé àá ti gbọ́rú eléyìí, ṣé wọ́n ti rò pé ó máa kú tẹ́lẹ̀ ni, àbí kí ló fà á tí wọ́n fi tètè gbé ìgbésẹ̀ wípé wọ́n fẹ́ ṣe ètò ìsìnkú lẹ́yìn tí kò tí ì pé ọ̀sẹ̀ kan síra wọn. Ó ní èyí ló fà á tóun fi béèrè nọ́ńbà aṣojú ètò náà, tóun sì fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí i pé kó jọ̀ọ́ kí wọ́n fún àwọn láàyè lórúkọ ẹbí. Ó ní níṣe ni wọ́n sọ fún òun pé àwọn kò fẹ́ dá sí ọ̀rọ̀ òkú yẹn mọ́. Ó fi kún un pé àwọn tún pe bàbá kan láti bá wọn sọ̀rọ̀. Níṣe ni wọ́n sọ fún bàbá náà pé tó bá jẹ́ ọ̀rọ̀ olóògbé Bùnmi, àwọn kò ní nǹkan láti sọ lórí ẹ̀. Èèyàn mẹ́fà péré nínú ẹbí ló padà ṣètò ìsìnkú yìí tí òun náà sì jẹ́ ọ̀kan lára wọn. Nígbà tí àwọn tó jẹ́ akẹgbẹ́ ẹ̀ kọ̀ láti dá sí i tàbí bá wọn dá síbi ètò tàbí ṣohunkóhun nítorí pé wọ́n yẹ ọjọ́ tí wọ́n ti mú ṣáájú. Àmọ́ a kì í fárí apá kan dápá kan sí, àgbẹ́jọ́ ẹnìkan dá àgbà òṣìkà ni. Èyí ló fà á tí àwọn oníròyìn tún fi kàn sí ẹgbẹ́ àwọn akọrin ẹ̀mí, ìyẹn GOMAN lórílẹ̀‐èdè Nàìjíríà, léyìí tí ààrẹ ẹgbẹ́ náà, Ajíhìnrere Philip Olúfẹ́mi Ọláìwọlá, táwọn èèyàn mọ̀ sí Fọlát, ti dáhùn pé kì í ṣe pé àwọn akọrin ẹ̀mí kò fẹ́ wá síbi ètò ìdágbére fún Bùnmi Akínàánú, ṣùgbọ́n Bùnmi Akínàánú kéré jọjọ sí ọ̀pọ̀ àwọn mìíràn nínú wọn, tó sì jẹ́ pé kò bójúmu nínú àṣà Yorùbá kéèyàn máa lọ síbi òkú ẹni tó kéré sí i. Àmọ́ nígbà tí yóò sọ̀rọ̀ ọ̀hún jáde, Ajíhìnrere Ọláìwọlá ní ọ̀tá máa ń wà nínú ilé nígbà míì, wọ́n bẹ̀rẹ̀ dáadáa, wọ́n sì ń ṣe dáadáa pẹ̀lú àwọn ẹbí ni wọ́n papọ̀ láti ìbẹ̀rẹ̀ tí wọ́n jọ ń ṣe, ṣùgbọ́n ọ̀tá wọlé láìmọ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, ọ̀tá yẹn ló fa ìpínyà tó ṣẹlẹ̀ yìí, kò sí ẹni tó jẹ̀bi, ọ̀tá ló wọlé, wọn ò dẹ̀ fura. Tó bá jẹ́ pé àgbàlagbà wà láti tètè ṣe àárín yẹn ni, kò bá má rí báyìí. Bó tilẹ̀ jẹ́ pé ààrẹ ẹgbẹ́ GOMAN kò sọ ní pàtó ẹni tí wọ́n pè lọ́tàá inú ilé tó da ọ̀rọ̀ yìí rú. Ó ní èyí jẹ́ ìdí kan tí wọn kò fi wá. Ààrẹ GOMAN náà sọ pé ìdí mìíràn ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn gbajúmọ̀ olórin ẹ̀mí yìí ni kò sí nílé lásìkò yìí nítorí òun pè wọ́n, wọ́n sì jẹ́ kóun mọ̀ pé wọn kò sí nílé. Àmọ́ ṣá, ìsọ̀rọ̀ǹgbèsì Ọ̀gbẹ́ni Olúfẹ́mi Ìrètán tó jẹ́ àná sí olóògbé yìí sọ pé irọ́ lásán làwọn akọrin ẹ̀mí náà ń pa. Ó ní èyí kò rí bẹ́ẹ̀ rárá nítorí pé ìbànújẹ́ ńlá ló gba ọkàn àwọn ẹbí rẹ̀ nígbà tí ikú rẹ̀ ṣẹlẹ̀. A kò fẹ́ ìjà, ìdí nìyí tí ẹbí kò fi dá wọn lóhùn lórí ayélujára nítorí ohun tó ń ṣe wọ́n yàtọ̀ sí ohun tó ń ṣe àwa. Ìyàwó mi gan ò lè jẹun, àwọn kan jẹ́ ọ̀rẹ́ sí i ni, wọn ò mọ ohun tí àwa ẹbí ń là kọjá. Èrètán sọ pé òun rí lórí ayélujára táwọn kan sọ pé àwọn ẹbí ń bẹ àwọn olórin ẹ̀mí láti wáá ṣeré níbi ètò tí ẹbí gbé kalẹ̀ yìí, ó ní irọ́ ni wọ́n fi pa. Ní ìtẹ̀síwájú ọ̀rọ̀ rẹ̀, Ọ̀gbẹ́ni Olúfẹ́mi tún sọ pé àìyọjú àwọn olórin ẹ̀mí náà kò dá ohunkóhun dúró àti pé àwọn kò bẹ̀ wọ́n láti wáá kọrin níbi ètò àṣálẹ́ olóògbé náà báwọn kan ṣe ń gbé ìròyìn kiri lórí ayélujára. Bákan náà ló ní mọ̀lẹ́bí Akínàánú kò bá ẹnikẹ́ni jà, bí wọ́n bá ní ẹ̀rí ibi tí ẹbí ti sọ̀rọ̀ ìbínú kí wọ́n mú un jáde wá, wọ́n sún ètò síwájú làwọn wí. Ìyàlẹ́nu ló jẹ́ nígbà tó sọ pé àwọn ò ṣe mọ́ rárá bí ẹnikẹ́ni bá wá tẹ̀síwájú láti máa ba orúkọ ẹbí Akínàánú jẹ́. Olúfẹ́mi sọ pé òfin tó de sísọ ohun tí kò rí bẹ́ẹ̀ lórí ayélujára wà nílẹ̀ Nàìjíríà. Ayọ̀ọ́lá Akínọlá Michael tọ́pọ̀ mọ̀ sí Aláyọ̀ Melody Singer ṣàlàyé pé kò tí ì yá tóun máa sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí gẹ́gẹ́ bó ṣe wí. Lákọ̀ọ́kọ́, orílẹ̀-èdè UK ni mo wà báyìí, mi ò sí ní Nàìjíríà, ìyẹn jẹ́ ìdí àkọ́kọ́ tí mi ò fi wá síbi ètò náà. Ìkejì ni pé àsìkò ọ̀rọ̀ ò tíì tó báyìí, ohun tó ṣe pàtàkì ni pé ká jẹ́ kí ẹni tó kú sinmi. Ọmọdé ló kú, àwọn ọmọ rẹ̀ náà kò sì tí ì dàgbà, mi ò fẹ́ sọ jù bẹ́ẹ̀ lọ. Nípa pé òun ló kọ́kọ́ kéde ètò ìsìnkú àkọ́kọ́ tí ọ̀rọ̀ yìí sì padà rí báyìí, Aláyọ̀ sọ pé òun kì í ṣe ọmọ ẹgbẹ́ GOMAN, òun kàn darapọ̀ mọ́ ìkéde àkọ́kọ́ náà gẹ́gẹ́ bí òun ṣe ń bá gbogbo wọn ṣe, òun kì í ṣe ọmọ ẹgbẹ́ kankan.
Ó ní ẹni tó bá mọ̀ ọ́n kì í tú ká, òun ń ṣe tòun láti rí àánú Olúwa ni, kì í ṣe láti gba ire lọ́wọ́ ẹnikẹ́ni. Ó ní ṣùgbọ́n pẹ̀lú ẹ̀ náà, ohun tó ṣẹlẹ̀ yìí kò tó nǹkan tóun yóò sọ̀rọ̀ sí lásìkò yìí, nítorí bóun bá sọ̀rọ̀, ohun tí ayé yóò máa gbé kiri nìyẹn. Aláyọ̀ ní òun kò fẹ́ ohun tí yóò dá wàhálà sílẹ̀ nínú ẹbí tàbí níbikíbi. Ó dáa láti dákẹ́ sí ohun tí ẹbí bá sọ lásìkò yìí ju kí òun sọ̀rọ̀ tí yóò tún dá ariwo sílẹ̀ lọ. Lára àwọn eré orí ìtàgé tó tún wáyé níbi ètò ìsìnkú olóògbé yìí ní ti ọmọ rẹ̀ ọkùnrin tó sọ̀rọ̀ ṣàkàṣàkà yàkàyàkà tó fárígá wípé àwọn ẹbí bàbá òun kò lè débi ètò ìsìnkú náà nítorí pé wọn ò ṣe ohun tó tọ́ lákòókò tí ìyá àwọn wà láyé. Ó ní bàbá náà níṣe ló da àwọn sílẹ̀ bí òròmọdìẹ tó da ọmọ sílẹ̀ tó sì ń bá tiẹ̀ lọ tí kò sì bójú wẹ̀yìn. Ọdún 15 sẹ́yìn ni ìyá àwọn ti ń tọ́jú àwọn láì sí ohunkóhun tó ń wá látọ̀dọ̀ bàbá wọn, àti wípé bí ọdún 15 sẹ́yìn ni bàbá àwọn ti da àwọn sílẹ̀ tó sì fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ lọ sí ilẹ̀ òkèèrè tí kò sì bójú wẹ̀yìn. Ìyá àwọn, ìyẹn Omijé Ojúmi, ló ń làkàkà gbìyànjú láti tọ́ àwọn dàgbà, tó ń rán wọn nílé ẹ̀kọ́, tó sì ń sapá láti rí i pé àwọn yàn àwọn yanjú. Nítorí ìdí èyí, ó wáá kú tán, wọ́n wáá wá síbi ètò ìsìnkú ẹ̀. Ọmọ náà fárígá púpọ̀, ó sọ̀rọ̀ sókè, ó bínú, ó yarí kanlẹ̀ pé láé, eégún wọn ò gbọ́dọ̀ ṣẹ́ níbi ètò ìsìnkú náà o. Àmọ́ àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Méjì làwọn ọmọ tólóògbé náà fi sílẹ̀. Àwọn mọ̀lẹ́bí bàbá náà wọ́n sọ̀rọ̀, wọn ní irọ́ ni. Èèyàn àwọn tó jẹ́ bàbá wọn ṣàkìtìmápá, ó gbìyànjú láti tọ́ àwọn ọmọ náà, ó fẹ́ràn àwọn ọmọ náà púpọ̀ o. Àmọ́ ìyá wọn ló fárígá pé òun kò fẹ́ kí bàbá náà ní àjọṣepọ̀ kankan bó ti wù ó mọ pẹ̀lú àwọn ọmọ yìí. Ó ní gbogbo ìgbà tí bàbá bá ń gbìyànjú láti wáá wo àwọn ọmọ ẹ̀ nílé ẹ̀kọ́ ní olóògbé Bùnmi Akínàánú máa ń fi ọlọ́pàá halẹ̀ mọ́ pé bí eegun rẹ̀ bá fi lè ṣẹ́ lóore àwọn ọmọ náà, òun yóò fi ṣìnkún òfin mú ni. Èyí ló fà á tí bàbá náà fi tàdí mẹ́yìn. Kì í ṣe pé bẹ́ẹ̀ náà ni arákùnrin náà dájú tí kò fẹ́ rí àwọn ọmọ tàbí rímí wọn láàtàn. Àmọ́ nígbà tí gọ̀ǹtọ̀ sọ pé òun ò réégún, ó di dandan kéégún náà lóun ò rí gọ̀ǹtọ̀. Èyí ló fà á tó fi di wípé ẹni tá a fẹ́ tó tún dárin, ta ló fẹ́ẹ́ bá a gbé? Lẹ́yìn-ọ̀-rẹyìn, àwọn èèyàn tó wà níbi ètò ìsìnkú náà gbà láti pé káwọn mọ̀lẹ́bí náà dúró láti gba àlàáfíà láàyè, kí kálukú sì ṣètò ìsìnkú kẹ́ni tó kú lọ́ọ́ sinmi. Níbi ètò ìsìnkú náà ni wọ́n ti pe bàbá yìí lórí aago, ìyẹn Ọ̀gbẹ́ni Adéoyè, tó sì bá àwọn ọmọ rẹ̀ sọ̀rọ̀. Ó tọrọ àforíjì, bákan náà ó ṣàlàyé bọ́rọ̀ ọ̀hún ṣe rí.
And your mommy went ahead and arrest all the police.
I don't think Please let him express himself. Please.
This can be resolved
This can be solved. This can be solved. This can be solved.
Cut that call.
This
Ọjọ́ 19 oṣù kọkànlá ọdún 1979 ni wọ́n bí Bùnmi Alábà Oríyọmí Bọ́látitó Akínàánú nílùú Èkó. Ilé-ìfowópamọ́ ló ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀ kó tóó di olórin ẹ̀mí. Lára àwọn orin tó sọ olóògbé náà di gbajúmọ̀ lomijé Ojú Mi àti Másunkúnmọ́. Ó ṣe àìsàn fún ọjọ́ púpọ̀ kọ́lọ́jọ́ tóó dé. Òun àti ọkọ rẹ̀ kò sí papọ̀ mọ́, tọ́pọ̀ èèyàn ò sì mọ èyí. Òun àti ọkọ rẹ̀ ò sí papọ̀ mọ́, tí èyí ò sì fi bẹ́ẹ̀ hàn sí ọ̀pọ̀ èèyàn torí ó jẹ́ ẹnìkan tí kì í ṣe alágbájá tó máa ń fẹ́ kígbé ayé rẹ̀ máa lọ nídàkọ́ńkọ́, kì í sì fi ọ̀rọ̀ púpọ̀ sójú òpó ayélujára. Èyí fà á ohun tí ọ̀pọ̀ èèyàn ò fi mọ ipò tí ìgbéyàwó rẹ̀ wà. Àkọ́bí olóògbé náà, Jọmílójú, sọ wípé bàbá òun àti ìyá òun ò jọ sí papọ̀ mọ́. Ó sọ èyí di mímọ̀ lásìkò tó ń gbóríyìn fún màmá rẹ̀ níbi ètò ìsìnkú náà. Jọmílójú sọ pé Akínàánú, ìyá tó gbé ilé ayé rẹ̀ fún àwọn ọmọ ní Omijé Ojú Mi.
Ó ní fún ọ̀pọ̀lọpọ̀ ọdún tí bàbá àwọn kò fi yà sí àwọn, ìyá tó di olóògbé yìí ló ń dá ẹrù náà gbé. Àmọ́ lásìkò yìí tí ìyá àwọn kú, ọmọ náà sọ pé bàbá àwọn bẹ̀rẹ̀ sí í pè lórí aago láti béèrè àlàáfíà òun àti àbúrò òun ọkùnrin tí màmá àwọn fi sáyé lọ. Ọmọ bíbí ìpínlẹ̀ Ondo ní Bùnmi Omijé Ojúmi, bó tilẹ̀ jẹ́ pé Mushin, ìpínlẹ̀ Èkó ni wọ́n bí i sí. Ó jáde láyé lẹ́ni ọdún 46. Ọmọ, àwọn ẹbí àti ọkọ ló gbẹ̀yìn ẹ̀. Ọkọ ọ̀hún ni ó ti wá ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ báyìí lọ́wọ́ àwọn tí wọ́n jẹ́ ọmọ. Àmọ́ èrò ọ̀pọ̀ ni pé lábẹ́ bó tilẹ̀ wù kó rí, kò yẹ kí àwọn tí wọ́n jẹ́ olórin ẹ̀mí gbérú ìgbésẹ̀ yìí. Lára ohun tí àwọn èèyàn ń sọ ni wípé ohun méjì ṣe pàtàkì nílé ayé ẹ̀dá. Bí ó bá tiẹ̀ jẹ́ pé ẹni méjì bá ní aáwọ̀, ọjọ́ tí èèyàn bá kú, a gbọ́dọ̀ ṣe àforíjì fúnrú ẹni bẹ́ẹ̀. Ọjọ́ tí wọ́n bá bímọ tuntun sáyé, bí ìjà bá wà láàárín irú ẹni bẹ́ẹ̀ àti ẹni tí ó bímọ náà, ìjà ọ̀hún gbọ́dọ̀ tán. Kí ló wáá dé tọ́rọ̀ wáá di àjàdíjú? Bí wọn ò bá tìtorí epo jẹṣu, ó yẹ kán tìtorí iṣu jẹpo, kí wọ́n gbé ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú aáwọ̀ tì, kí wọ́n kó ipa wọn nínú ìpapòdà olóògbé náà látàrí báwọn náà ṣe ròyìn ẹ̀ gẹ́gẹ́ bíi oníwà ìrẹ̀lẹ̀, onítẹríba, olùfẹ́ àwọn èèyàn tó kó àwọn èèyàn mọ́ra tí kì í sì fojú pa àwọn èèyàn rẹ́, kí wọ́n daṣọ àṣírí bò ó, kí wọ́n ṣẹ̀yẹ ìkẹyìn fún un ju ohun tí wọ́n wá ṣe tí wọ́n fi gbogbo ẹ̀sín àti ohun tó ń wáyé hàn sáráyé rí. Àwọn èèyàn kọminú gidigidi lórí ohun tó wáyé yìí, àmọ́ kí ni kálukú fẹ́ ṣe? Ọ̀pọ̀ ń sọ pé èèyàn ò sunwọ̀n láàyè, ọjọ́ a bá kú là á dèrè, ẹni tó ṣojú kò dàbí ẹni tó ṣẹ̀yìn. Àti wípé ká dijú ká ṣe bíi ẹní kú, ká wo ẹni tó fẹ́ẹ́ fẹ́ni. Àwọn èèyàn tún nàka ọ̀rọ̀ lórí ohun tí Èrètọ́ sọ wípé ẹnìkan ń fira ẹ̀ pe Ọlọ́run lórí ọ̀rọ̀ náà, ta lẹni tó ń fira ẹ̀ pe Ọlọ́run? Àwọn kan sọ pé ó ṣeé ṣe kó jẹ́ pé Aláyọ̀ Melody Singer lọ̀rọ̀ náà ń bá wí. Àwọn míín sọ pé ó lè má rí bẹ́ẹ̀, ṣùgbọ́n ó jọ gàtè kò jọ gàtè. Nígbà tólóògbé náà kú, ó fẹ́ẹ̀ jẹ́ pé òun nìkan lákọrin tó kọ́kọ́ jáde síta láti wáá sọ̀rọ̀. Kí ló wáá dé tí gbogbo ẹ̀ fi lọ́ọ́ páfe? Bó bá tiẹ̀ jẹ́ pé aáwọ̀ wà, ṣe bó yẹ kó yanjú ẹ̀, kóhun gbogbo lọ létòlétò, kí kálukú ṣohun tó yẹ kó ṣe, kí wọ́n sì ṣe ẹ̀yẹ ìkẹyìn tó tọ́ fólóògbé náà. Ṣùgbọ́n báyìí Akínàánú ti wọ káàlẹ̀ sùn. Àdúrà ọ̀pọ̀ ni pé kọ́lọ́run ṣekú nísinmi fún un, kọ́lọ́run sì dá àwọn ọmọ tó fi sílẹ̀ náà sí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbá.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o.
Ọdọọdún ní sápó ń rú, ọdọọdún làgbààgbà ń rú, ọdọọdún làgbààgbà ń rú o. Ọdún tuntun, ìgbéga tuntun, àlàáfíà, ìdàgbàsókè, àìkú, baálẹ̀ ọ̀rọ̀ làwa ń fẹ́, baálẹ̀ ọ̀rọ̀ ní tiwa.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o.
Yorùbá Gidi, ẹ kú ọdún o.
Ọlákúnlé mo dé, ọmọ yín ti dé, gbogbo ọmọ Yorùbá, ẹ ṣeun púpọ̀. Ìfẹ́ tí ẹ ní ga mo more o, ìfẹ́ tí ẹ ní ga mo more. Ẹ̀yin ṣálọ́ Ọlọ́run lò fún wa lórí ìkànnì wa Yorùbá Gidi.
Gbogbo yín la kí, ibi tẹ́tí mọ́ owó kò máa ní tán bẹ̀. Àánú Ọlọ́run kò ní fi yín sílẹ̀. Ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun gan. Ẹ̀yin ti Amẹ́ríkà, ẹ̀yin ti London, ẹ̀yin ti Canada, ẹ̀yin ti Germany, gbogbo diaspora, ẹ ṣeun gan. Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ la kí, gbogbo yín la kí. Láti Yorùbá Gidi, gbogbo yín la kí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o. Àṣebà ọba tó láyé o. Ìbà Olódùmarè, ọba mi àríro àlá àbẹ̀tìlú kiri bí àjèrè. Ọba tó dá wá sí o, mẹ́bọ̀hún gangan la dúpẹ́ fún. Yorùbá Gidi máa ń dúpẹ́ o. Ibi ẹ̀sìn wá dé lónìí ó kọjá òye tá wa gan. Adúpẹ́ o, adúpẹ́ o, adúpẹ́, adúpẹ́ pẹ́ òkun.
Ẹ̀yin tí wà nílé lóko, adúpẹ́ gan ni o fún àdúró tí a kì í o. Èèyàn bíi ti ń ṣọ̀wọ́n, Ọlọ́run gbọ́. Ẹ̀yin lè jìká tí ò jẹ́ ká ṣọ́bọ̀. Àṣẹ iṣẹ́ àmọ́dún kójú máa rọ́dùn, ká má rogun wàhálà, kájọ fáyọ̀ ṣẹ́dùn pẹ̀lú ire owó, ọmọ àtẹ̀mí gígùn.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ la kí, gbogbo yín la kí. Láti Yorùbá Gidi, gbogbo yín la kí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o. Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ la kí, gbogbo yín la kí. Láti Yorùbá Gidi.
Ẹ kú ọdún o.
Yorùbá Gidi TV.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ máa ṣe lọ, ẹ padà síbẹ̀, ẹ padà síbẹ̀, ẹ padà síbẹ̀, ẹ padà síbẹ̀, ẹ padà síbẹ̀.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ padà síbẹ̀.
Ọmọ mi ní ọ̀nà fídíò èwo ni.
Ṣé báyìí náà máa tẹ̀ record, ẹ máa bọ̀.
Ẹ mo sì máa wá, màá sáré wá.
Ẹ kọjú sí kámẹ́rà. Ó yá.
Àlàáfíà, ìdàgbàsókè, àìkú, balẹ̀ ọ̀rọ̀ là ń fẹ́, balẹ̀ ọ̀rọ̀.
Tó bá reduce fún lónìí.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ la kí, gbogbo yín la kí. Láti Yorùbá Gidi.
Ìyá máa jó.
Gbogbo yín la kí o. Láti Yorùbá Gidi.
Ẹ gbogbo ẹ sọ pé ẹ kú ọdún o. Ó yẹ sọ báyìí. Ẹ kú ọdún o. Ó yẹ tún sọ ẹ kú ọdún o. Ẹ sọ bẹ́ẹ̀ again. Ẹ kú ọdún o.
Ẹ náwó, ẹ wo kámẹ́rà.
Ẹ kú ọdún o.
Ẹ sọ again.
Ẹ kú ọdún o.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí.